Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti Ìjọ Ẹ̀dá Tuntun. Òní Ọjọ́rú, ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2026. Àkòrí: Àwọn àpèjọ mímọ́. Yíya ohun tí Ọlọ́run ti yà sọ́tọ̀. Ìwé orin 451. Olúwa, èmi ṣáà ti gbóhùn rẹ. Ẹ̀kọ́ àkọ́sórí. Àti ní ọjọ́ kìíní kí àpèjọ mímọ́ kí ó wà, àti ní ọjọ́ keje àpèjọ mímọ́ yóò wà fún yín. A kì yóò ṣe iṣẹ́kíṣẹ́ nínú wọn, bí kò ṣe èyí tí olúkúlùkù yóò jẹ. Kìkì èyí nì li a lè ṣe nínú yín. Ìwé Ẹ́kísódù orí 12 ẹsẹ̀ 16. Bíbélì kíkà. Ìwé Ẹ́kísódù orí 12 ẹsẹ̀ 14 dé ẹsẹ̀ 20. Àti ní ọjọ́ kìíní kí àpéjọ mímọ́ kí ó wà, àti ní ọjọ́ keje àpéjọ mímọ́ yóò wà fún yín. A kì yóò ṣe iṣẹ́kíṣẹ́ nínú wọn, bí kò ṣe èyí tí olúkúlùkù yóò jẹ. Kìkì èyí nì li a lè ṣe nínú yín. Ẹ ó sì kíyèsí àjọ àìwúkàrà, nítorí ní ọjọ́ náà gan ni mo mú ogun yín jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. Nítorí náà ni kí ẹ máa kíyèsí ọjọ́ náà ní ìran ìran yín nípa ìlànà láéláé. Ní oṣù kìíní ní ọjọ́ 14 oṣù náà ní àṣálẹ́ lẹ ó jẹ àkàrà aláìwú títí fi di ọjọ́ 21 oṣù náà ní àṣálẹ́. Ní ọjọ́ 7 ni kí a má ṣe rí ìwúkàrà nínú ilé yín, nítorí ẹni tí ó bá jẹ èyí tí a wú, ọkàn náà ni a ó ké kúrò nínú ìjọ Ísírẹ́lì, ìbá ṣe àlejò tàbí ẹni tí a bí ní ilẹ̀ náà. Ẹ kò gbọdọ̀ jẹ ohunkóhun tí a wú. Nínú ibùgbé yín gbogbo ni ẹ̀yin ó jẹ àkàrà aláìwú. Ẹ̀kọ́. Àjọyọ̀ àkàrà aláìwú ni a fi ìpàdé mímọ́ ṣe àkójọpọ̀ ní apá méjèèjì. Ọlọ́run kọ́ àwọn ènìyàn tuntun tí wọ́n gba òmìnira kúrò ní Íjíbítì. Ọ̀kan lára àwọn ẹ̀kọ́ tí ó lòdì sí àṣà tí wọ́n nílò. Òmìnira kúrò ní Íjíbítì kò túmọ̀ sí òmìnira láti ṣe bí wọ́n ṣe fẹ́ ní gbogbo ọjọ́. Òmìnira tòótọ́ tí Ọlọ́run fi hàn wọ́n ní òmìnira láti péjọ, láti rántí àti láti jọ́sìn rẹ̀. Ìtọ́ni nípa ìwúkàrà kì í ṣe ti ayẹyẹ nìkan. Fún ọjọ́ 7, a kò gbọdọ̀ rí ìwúkàrà ní ilé Ísírẹ́lì kankan. Kì í ṣe pé a ó yẹra fún un nìkan, ṣùgbọ́n a ó wá kiri àti mú un kúrò. Èyí jẹ́ àwòrán ìyàsọ́tọ̀ tí ó yanilẹ́nu nípa mímú ìwẹ̀nùmọ́ kúrò. A kò lè pa ìlera ẹ̀mí mọ́ nípa ìfi ẹ̀ṣẹ̀ tuntun kún. Nígbà mìíràn, a nílò mímú àwọn ẹ̀ṣẹ̀ tí a ti kó jọ ní ìkọ̀kọ̀ kúrò. Ìwúkàrà ń ṣe iṣẹ́ rẹ̀ ní ìkọ̀kọ̀, ní òkùnkùn, láìsí ìkéde. Ìyẹn gan-an ni ó mú kí ó lè wú. Ìpàdé mímọ́ sì jẹ́ èrò Ọlọ́run fún àwọn ènìyàn rẹ̀. Nígbà tí a bá péjọ láti jọ́sìn, a kò ń fi àkókò ṣòfò. À ń ṣe ohun tí ó ṣe pàtàkì jùlọ fún ènìyàn. À ń kéde pé àwa kì í ṣe tiwa, pé ọ̀sẹ̀ náà kò yí wa ká, àti pé Ọlọ́run tó mú Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì sì tún yẹ fún àkíyèsí wa tí ó dára jùlọ tí kò pin rárá. Ẹ̀kọ́ àmúrelé. Fífi àkókò pamọ́ láti péjọ níwájú Ọlọ́run kì í ṣe iṣẹ́ ìsìn, ó jẹ́ ìkéde ti ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀. Àdúrà. Olúwa, ràn mí lọ́wọ́ láti tọ́jú àwọn àkókò tí mo yà sọ́tọ̀ fún ọ. Kọ́ mi láti wá ìwúkàrà nínú ìgbésí ayé mi àti láti péjọ pẹ̀lú àwọn ènìyàn rẹ pẹ̀lú ọkàn pípé. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Ìwé Òwe orí 1 dé orí 3. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.